Tó láì dé ìtàn pẹ́nu, mo fẹ́ ká kán lu agbami ètò yìí.
Ẹ sọlẹ̀.
Lórí ètò yìí lónìí, mo fẹ́ ká sọ̀rọ̀ nípa ọdẹ. Mo fẹ́ ká sọ̀rọ̀ nípa ọdẹ lórí ètò yìí lónìí. Kí ni nǹkan tí ẹ̀yin mọ̀ nípa ọdẹ? Àwọn wo ni wọ́n ń pè lọ́dẹ?
Olóòtú, ọ̀rọ̀ ńlá lẹ bí mi yìí, torí bí n bá ní kákẹnubọ̀rọ̀ ọlọ́dẹ dé, àwọn wọn ní aṣọ tó bá kángun ségun ní làwọn àgbà ní à ń pè ń jẹ̀pẹ́.
Ẹ kú àgbà, ẹ pa mí, ẹ ti fi 5,000 ṣèfàjẹ lórí ètò yìí.
Ẹ ṣeun. Ẹ ṣeun. Ìdí tó jẹ́ kí n pa òwe yìí ni pé àwọn tí wọ́n bá jẹ́ ọmọlé ọlọ́dẹ ni mo wò pé àwọn yẹn, àmọ́ wọ́n lè tọ̀pá bọ̀ o, wọ́n tọ̀pá bọ̀ sà, wọ́n sọ wúlẹ̀wúlẹ̀, àmọ́ Ẹ ṣeun.
Wọ́n túṣu désàlẹ̀ kòkò.
Àmọ́ nínú ìwòye àti àwọn ìtawà náà ní, àwa náà lè sọ díẹ̀, torí pé Haúsá tiwa náà ti ń jẹ díẹ̀ lóbì. Ọjọ́ ti pẹ́.
Ẹ kú àgbà, ẹ pa mí.
Ẹ ṣeun.
Ẹ tún ti fi 5,000 mi ṣèfàjẹ.
Ẹ ṣeun, olóòtú.